Ìjọ tí mo mọ̀ wípé Dangote gangan ni biological father mi ni mo tó mọ̀ wípé oró DNA ó dùn ní joró òbó lọ o. Ẹ̀yin elétí ọ̀fẹ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, Mohbad tó dolóògbé lọ́jọ́ sí, ọmọ Mohbad tó fi ilẹ̀, Liam, wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ wípé kó lọ ṣe DNA lórí rẹ̀. Wọ́n ti pe Wùnmí, Wùnmí, kó lọ ṣe DNA lórí ọmọ yìí, àmọ́ Wùnmí ò dáhùn. Bàbá Mohbad pé Wùnmí, àní kó lọ ṣe DNA. Àwọn ará àta gbogbo wọn ti pe Wùnmí kó ṣe DNA lórí ọmọ yìí kí gbogbo wọn lè fọkàn balẹ̀ wípé Mohbad gangan ló lọ́mọ. Àmọ́ kọ̀ ló ń já sí bí èyìnbó ṣe ń fẹnu ọkọ̀ kọlẹ̀. Ará ìta kan tiẹ̀ ti sọ wípé òun á gbé ₦20 million sílẹ̀, òun á dẹ̀ fún ọmọ yìí ní scholarship tó bá ti jẹ́ pé Mohbad ló ní ọmọ yìí, ìpè kí Wùnmí lọ ṣe DNA test lórí ọmọ yìí kó lè mọ̀ wípé Mohbad gangan ló ní ọmọ. Àmọ́ gbogbo ìgbìyànjú yìí, pàbó ló já sí. Ó dàbẹ̀ ni wípé àṣírí kan wà nínú kinní yìí láàrin Wùnmí, Mohbad àti àòkùkù mọ́. Ẹja ká béèrè. Bọ̀dá Naira Marley ti bọ́ sórí social media o, ó ti fún wa ní orin kan bíi anthem ní o. Ó ní pé ẹ lọ ṣe DNA, ẹ lọ ṣe DNA. Wọ́n kọrin yẹn báyìí wípé ta ni bàbá baby, ta ni bàbá baby, ta ni bàbá baby? Ó ní pé ó jẹ́ ń bí, ó tún jẹ́ lọ́hùn, ó jẹ́ ń bí, ó jẹ́ lọ́hùn, ìjẹ́wùrù, ìjẹ́wùrù. Wọ́n á ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ta ni bàbá baby? Wọ́n ní DNA is needed.
Ó là ó gbé sẹ́nu.
Ó fún second round.
Ó kúrò lọ sọ́dọ̀ Sùlà.
Same day, ó fún ní third round.
Ó kúrò lọ sọ́dọ̀
Náírà. Same day, ó fún ní fourth round.
Bẹ́lẹ̀ ti ṣe, oyin ti dé. DNA is needed.
Bẹ̀lẹ̀ ti ṣó.
Oyin ti dé.
DNA is needed.
Náà, ta ni bàbá baby?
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 Ta
Èmi kọ́ ni bàbá baby. Náírà ni bàbá baby. Is needed o.
Wàláì. Jojo, Jojo, Jojo.
Tí ẹ ò kẹ̀ bá gbàgbé, Naira Marley gangan ni ọ̀gá Mohbad. Òun lọ̀gá rẹ̀ tí gbogbo èèyàn ń sọ wípé òun ló pa Mohbad ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ Mohbad ṣẹlẹ̀. Àmọ́ nísìnyí, nǹkan táwọn náà fi ń pọ̀wé ni wípé ta ni bàbá baby, kí wọ́n lọ ṣe DNA kí wọ́n mọ̀ ẹni tó jẹ́ bàbá ọmọ gangan. Ẹ̀yin eléjọ́ ọ̀fẹ́, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká jọ pẹ̀kẹ́lù.